Lórí ọ̀rọ̀ pálí wa, rúbà wa dẹ̀ ní pàtàkì pálí yẹn sí àwa tí a jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ máa gbọ́ lẹ́nu bàbá wa ń sìn. Dẹ̀ rúbà account tá à ń sọ pé kí oníkálukú wa ó ṣí, pàtàkì ẹ̀ gan, ẹ máa gbọ́ ń sìn bó ṣe wà, bó ṣe pàtàkì sí, ẹ gbọ́ ìdí tẹ́ ẹ fi gbọ́dọ̀ open ẹ̀, ẹ máa gbọ́. Ó ti yé. Ẹ à ń sọ̀rọ̀ nípa FSSC, ìdí tí FSSC yẹn tó fi tí ẹ fi gbọ́dọ̀ ní lọ́wọ́, ẹ máa gbọ́. Bàbá ti wà pẹ̀lú mi. Bàbá, ẹ gbóhùn sókè, ẹ kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko sà. Ẹ gbóhùn sókè sà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé àti ní tókó. Àánú Olúwa àti ìrànlọ́wọ́ á wà pẹ̀lú wa o. A ṣe débi èrè o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun bàbá wa. Bàbá, nípa ọ̀rọ̀ pálí wa, ó dàbí wípé mo gbọ́ pé àwọn update kọ̀ọ̀kan ti wọ ọ̀rọ̀ pálí yẹn. Kí báwo ló ṣe ń lọ sìn? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ń lọ? Ẹ ṣeun, ẹ jọ̀ọ́.
Ok, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ kì í ṣe ohun tó ṣàjòjì sí wa. Ó wà nínú nǹkan tá a ti structure tẹ́lẹ̀, ó dẹ̀ wà nínú nǹkan tá a ti sọ tẹ́lẹ̀. A ti sọ wípé diplomatic passport tí bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè tí wọ́n launch, tí wọ́n flag out, a ní kì í ṣe fún gbogbo everybody.
Ẹ bá mi share ètò yìí, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí.
Wípé kì í ṣe fún gbogbo everybody, ó wà fún people that have diplomatic status, àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn executives tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Professor Banji Akíntóyè tó ń rìnrìn àjò káàkiri lórí òmìnira ilẹ̀ Yorùbá. So that diplomatic passport is not for everybody. But bàbá flag ẹ̀ lọ́jọ́ yẹn láti fi hàn láti jẹ́ kí ayé mọ̀ wípé a ní passport títí wa tí àwọn orílẹ̀-èdè kan tí wọ́n dẹ̀ ti recognize wa. Then lẹ́yìn tí bàbá ṣe nǹkan tó ń ṣe yẹn, nítorí pọ̀ dandan kí wọ́n ṣe fún àwọn nǹkan tí wọ́n ń process lọ́wọ́, àwọn orílẹ̀-èdè bíi méjì tún ti respond sí bàbá wa láti Europe, kò tó wá ń ṣe láfíríkà, láti Europe pé ìran àwọn ṣetán láti fún ọmọ Yorùbá ní ìrànlọ́wọ́ àti ọwọ́.
Ẹ ṣe tí ní gbòòsà fún Yorùbá Nation, gbòòsà. Gbòòsà. Gbòòsà.
So these are diplomatic issues, not for public. Then nǹkan tá a wá sọ ni wípé bàbá sọ wípé nísìnyí gbogbo ọmọ Yorùbá ní àǹfààní láti máa gba pálí wa, but àwa la máa wá ṣàlàyé fọmọ Yorùbá irú pálí tí ẹ fẹ́ gbà. So pálí Yorùbá tẹ́ ẹ fẹ́ gbà kò ó jẹ́ ẹ̀dà kejì, the second type, kì í ṣe diplomatic passport lẹ́yìn máa gbà tó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Nǹkan tó wà lórí ẹ̀ bíi passport náà ni a ṣe ṣe, ó dẹ̀ tún lè gbé ẹ rìn àjò within border to border in West Africa, but o kò lè gba visa sórí ẹ̀, bíi diplomatic passport ni. A normal NIN àbí ID card ó lè fi rìn border to border. So but eléyìí ó tún gbé pẹ́ẹ́lí, ó tún gbé pẹ́ẹ́lí, bíi passport náà la ṣe ṣe. So ó dẹ̀ lè mú dání fi hàn nínú Nàìjíríà tí kò ní lu òfin tàbí bà ẹ́ lẹ́rù tàbí anywhere in the world. So a pè é ní standard identification.
Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí.
Òun ló máa rí lórí ẹ̀. Standard identification. Ó jẹ́ Yorùbá Nation standard identification. So a dẹ̀ package ẹ̀ bí passport náà ni. So ó lè mú ẹ rìnrìn àjò lórí ẹsẹ̀ border to border. So àti la within Nigeria tí because Nigeria fúnra rẹ̀ recognize Yorùbá. You are first a Yorùbá before you are a Nigerian. Tó bá lọ sí Nigerian any immigration or something, tó fẹ́ gba document Nàìjíríà, wá béèrè ibo ló ti wá nínú Nàìjíríà. Tó bá ní ẹ o Nàìjíríà ní ẹ ò náà ò lè fún ẹ, wọ́n máa lé ẹ dànù ni. Òun láti sọ, tó bá jẹ́ ọmọ Yorùbá dẹ̀ wá ní "Ah, Yorùbá ni mí," then you are recognized as a member of Nigeria.
So that's it. So Yoruba, you are first a Yoruba before a Nigerian. So it is not a criminal thing for you to have a Yoruba identification document. So it ó wà lórí ẹ̀, Yorùbá Nation standard identification. So it's free and you can apply for it. You are free to open it and kò ń ṣe pé ọlọ́pàá máa mú ẹ or anything. So, but o ò lè lọ gba visa sí. That's what we are saying. Kò ń ṣe passport ló wà lórí ẹ̀, but ó lè fi rìnrìn àjò within West Africa, border to border. Àwọn immigration wọn á lù fún ẹ kọjá pàápàá because West Africa is a confederation. So those are the things tí à ń gbìyànjú láti ṣàlàyé fáwọn èèyàn wa after tí bàbá ti launch. So a dẹ̀ rí i pé ó ti ń clear sí àwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ ń pè wípé wọ́n fẹ́ gba diplomatic, wọ́n fẹ́ gba diplomatic. Àti sọ diplomatic passport kì í ṣe fún gbogbo ènìyàn, ṣùgbọ́n èyí tí bàbá ní ó open fún gbogbo ọmọ, òun ní standard identification wa. Bí passport náà la ṣe ṣe, but it's called standard identification. Ìyẹn wà fún gbogbo ènìyàn tó bá wà ní ìlú ọba, ìlú òyìnbó, ibikíbi tó bá wà tó jẹ́ pé wọ́n ń bully ẹ, ibikíbi tó bá wà bí nítorí ojú ọmọ Nàìjíríà, ó ní ìdí ẹ̀ lọ́wọ́ láti fi hàn pé mi ò ń ṣe ọmọ Nàìjíríà o lásán o, ọmọ Yorùbá ni mí. Nísìnyí tó bá fẹ́ travel nísìnyí, ó ti di pé wọ́n ti ń béèrè wípé ibo ló wà. Ó lẹ́nìkan tó travel lọ sí Philippines, ó lẹ́nìkan náà tó travel lọ sí mọ̀mọ́lú tó lọ, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ti wá ní Nàìjíríà. Don't just say you are in Nigeria, ibo gangan ló ti wá?
Wọ́n mọ̀ pé kì í ṣe Nàìjíríà ò ṣorílẹ̀-èdè.
Irú ibi tó bá sọ pé o ti wá, ó máa wá determine bóyá wọ́n á gbà ẹ́, wọ́n á lé ẹ padà. So bàbá tí wọ́n sọ pé wọ́n ń jẹ́ kó mọ̀ pákòkò ti tó fún wa láti ní national identification wa, wọn ò jayò pa, wọn ò lè parọ́. Àwọn international body tó ń bá wọn ṣiṣẹ́, they are very competent and in sync in what is going on internationally. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ ilẹ̀ Yorùbá tá à ń lépa á tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Àwa láà ní sinmi, láà ní ṣe ìrẹ̀wẹ̀sì. Àwọn tí wọn ò ríran láti rí ohun tí bàbá ń ṣe, kọ́lọ́run kó là wọ́n lójú, kó dẹ̀ fi òye yé wọn, kó yọ ọ̀tẹ̀ kúrò láàrin àwọn ọmọ Yorùbá.
Àmín o. Àmín.
Thank you very much. But what concerning Ruba, now Ruba ṣe kókó nítorí pé owó Yorùbá ni, and àwọn báǹkì tó ń ná rúbà dẹ̀ pọ̀, wọ́n tó bíi márùn-ún táwọn media máa tó ń ti ń sọ fún wa. Ẹ lè contact any of those Ruba banks, wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa ṣí Ruba account fún yín. Then tó o bá ti ní Ruba account, there is one requirement nínú document form, passport office form tó fẹ́ gbà. FSSC is required. FSSC, àwọn Ruba bank wa ló lè bẹ̀ generate ẹ̀. Nítorí bí àwọn báǹkì ní Nàìjíríà ṣe ń ṣe BVN nǹkan ẹ̀ is a database, is a verification code. Ní Amẹ́ríkà, àwọn tiẹ̀ ní special institution fún tó ń pè ní social security number, but a gbé ìgbésẹ̀ yìí láti ní database tiwa láti dá àwọn èèyàn tiwa mọ̀. A dẹ̀ lo a lot of AI detective láti code ilẹ̀ Yorùbá sí. So tó o bá ń ṣọmọ Yorùbá, o ò lè gbà, ó máa disqualify ẹ. So gbogbo ìgbésẹ̀ yẹn ni a ti ṣe. So anybody can open Ruba account, but only a Yorùbá indigenous person can have FSSC. So ó dẹ̀ máa gba certificate ẹ̀, wọ́n á send ẹ̀ sí. So any Ruba bank tó ti lè ṣe, tó bá ti ṣí Ruba bank, wàá sọ fún wọn pé, "Please generate my FSSC." Wọ́n á ṣàlàyé nǹkan tó need fún ẹ, wà á dẹ̀ get ẹ̀, wọ́n á send ẹ̀ sí ẹ. Tó bá ti ní Ruba account, tó dẹ̀ ti ní FSSC yẹ, o ní right láti consult any of our consular directors ní àwọn ìlú tó súnmọ́ ìlú tó bá wà. Wọ́n ti pe orúkọ gbogbo àwọn ìlú ibi tí gbogbo àwọn directors yẹn wà káàkiri ìlú fún wa. So tá a bá nílò, a lè pe any of our media bí àrò lé bàbá ten ten, àwọn wá fún wa ní pé ibo lẹwà, òkè ẹpẹ ní báyìí, that's wọ́n fún wa. So those are the things. So you can now wọ́n schedule yín fún interview. Yeah, Wọ́n á schedule yín fún interview. Then after the interview, then you know your fate. Then they can now send you the document form. Yeah, so you fill, submit back and pay iye rúbà tí wọ́n pe document yẹn. You pay it to the passport office under YSDM. So you pay it there. So tó ẹ bá mọ̀ ọ́ ṣe, ẹ pé àwọn rúbà bank yín wípé ah, kàn bá ẹ fẹ́ san iye báyìí báyìí o sí account rúbà báyìí báyìí o. Ẹ fún wọn l'account, wọ́n á ti fún yín l'account rúbà, ẹ fún wọn, wọ́n á bá yín san síbẹ̀. Wọ́n á dẹ̀ screenshot successful transaction yẹn, wọ́n á screenshot ẹ̀ sí yín. So ìyẹn lẹ́ máa submit papọ̀ pẹ̀lú fọ́ọ̀mù yín fún directorate tó fún yín ní form, so that it will be confirmed that truly you have paid. If you have not paid, they will send back you, you have not paid. So your form is not going so until you pay. So that they can start processing of your form. Then before your document will come out after you have submit and paid is within 2 months. And so a rọ̀ wá kí a contact àwọn consulate tó súnmọ́ ọ̀dọ̀ wa. Kì í ṣe kó wà ní Amẹ́ríkà kó máa pe èèyàn tó wà ní Nàìjíríà, because ọ̀dọ̀ ẹnìyẹn náà máa send the document yẹn sí. So tó bá send document yẹn sọ́dọ̀ ẹ̀, you still need a lot to now move. You will be the one by yourself to now move the document from him to yourself in America. But tó bá jẹ́ pé èèyàn tó wà lamẹ́ríkà ló contact tó dẹ̀ wà lamẹ́ríkà, it will be easy from him to you in America. So those are the simple arrangements. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé gan sà.
God bless
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ọba mi Èdùmàrè á wà pẹ̀lú yín sà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin èèyàn mi. Tó bá ní bá ẹ bá ní ìbéèrè, ẹ lè pè mí, àbá yín béèrè, àá dẹ̀ dá yín lóhùn. Ẹ ṣé o bàbá wa. Ṣé ọ̀rọ̀ míì tún wà tí ẹ tún fẹ́ bá ọmọ Yorùbá sọ, àbí eléyìí tí ẹ ti ṣàlàyé yẹn náà ní kí gbogbo wa lọ ṣiṣẹ́ lé lórí?
Bẹ́ẹ̀ ni o, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò ká gbọ́ o, ìdásọ ẹ náà ti tó.
Ẹ ó dáa, daddy mi, ẹ ṣé gan, kẹ́ ẹ ní wonderful day o, kẹ́ ẹ enjoy day yìí o. Ẹ ṣeun o. All right sir.
Yes sir.
Ẹ ṣeun sir. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí nípa owó orílẹ̀-èdè wa tí à ń pè ní rúbà. Wọ́n ní owó yìí ó ti a ti ń ná báyìí, kì í ṣèní kì í ṣàná. Wọ́n ní kẹ́ ẹ open ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Wọ́n ní kẹ́ ẹ open ẹ̀ so that kẹ́yìn náà lè ní account yìí lọ́wọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, bóyá ẹ fẹ́ pè, ẹ ní béèrè, ẹ ló nǹkan tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ mi, nọ́mbà mi rèé. Ẹ lè pe nọ́mbà yìí, ẹ lè pe nọ́mbà yìí, ṣùgbọ́n kì í ṣe fún direct call. Orí WhatsApp nìkan lẹ ti lè bá mi sọ̀rọ̀, ẹ má pè mí direct. Lórí ọ̀rọ̀ passport wa tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èmi ni mo mọ nǹkan tí mo rí, èmi ni mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ, tí mo fi ń sọ wípé gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá Nation náà ni kí ẹ jẹ́ ká ní lọ́wọ́, ẹ jẹ́ ká gbà á ní pàtàkì àwa tí a wà ní òkè òkun, ẹ jẹ́ ká gbà sọ́wọ́, ẹ jẹ́ ká gbà sọ́wọ́ torí pé ó ṣe pàtàkì. Àwọn iṣẹ́ kan tún ń bọ̀, ó ń bọ̀ lórí ẹ̀ tó jẹ́ pé tí àwọn iṣẹ́ yìí bá tún jáde, ẹ̀yin náà á tún mọ̀ pé pálí tí mo gbà yìí, mo dúpẹ́ pé mo tètè gbà á, mo dúpẹ́ pé mo tètè gba tọ̀dọ̀ tèmi. Ẹ̀yin èèyàn wa, ẹ pe nọ́mbà tí ó wà lójú fọ́nrán yìí tí ẹ bá nílò pálí wa àbẹ̀fẹ́ open rúbà account wa. Ẹ rí i pé a ti ń pariwo ọ̀rọ̀ rúbà yìí, kì í ṣèní kì í ṣàná, torí pé tígi Nàìjíríà bá dá lénìí, ẹ̀yin náà mọ àwọn olóṣèlú wa, ẹ mọ àwọn èèyàn tá a ní sílẹ̀ Nàìjíríà, àwọn account manager wa, àwọn tí wọ́n jẹ́ olórí nídìí ìṣúná owó Nàìjíríà, wọ́n lè sọ pé torí pé igi Nàìjíríà tó ṣubú ló jẹ́ kí àwọn owó yín tó jẹ́ kẹ́ ẹ pàdánù wọn. Ṣùgbọ́n tí ẹ bá ní rúbà yìí, ẹ lè gbówó síbẹ̀, ẹ lè gbówó síbẹ̀, torí ohun tó bá máa ṣe Yorùbá láǹfààní òun lẹ máa bá lórí ìkànnì mi àrólé o. Ẹ lè gbówó yín sí orí rúbà. One rúbà wa, $12 ní o.
$12 ló jẹ́ ní 1 rúbà wa. Tí wọ́n bá ní tó tẹ́ bá mú 1 rúbà wa lọ sí Amẹ́ríkà ń sìn, tẹ́ fún wọn ní 1 rúbà ní airport ń bẹ̀ pé ẹ fẹ́ change ẹ̀ sí owó wa, $12 náà máa fi kó fún yín. Ṣùgbọ́n orí afẹ́fẹ́ la sì ti ń ná owó tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ wo ìgbà tí ẹ wo Bitcoin, nígbà tí Bitcoin wà, ìgbà tó kọ́kọ́ jáde, kò jọ àwọn èèyàn lójú, kò ṣe. Ṣùgbọ́n one Bitcoin lénìí, ẹ̀yin náà mọye tó jẹ́ lówó Amẹ́ríkà báyìí. So eléyìí náà, the same náà ni. Ẹ jẹ́ ká ní i lọ́wọ́, torí gbà tó tẹ̀ open ẹ̀, ó dàbí 1 rúbà.